Ajagungbadé the third. Bàbá wa ń kí bàbá wa Sama'at al-Mudir Fadilati Sheikh Ajahabasat Labaqa alladhi adhkuru ismahu bi kulli ihtiram wa tawadi'i ma dhaka Sheikh Murabbi Sheikh Habibullah Adam Abdullah Al-Alori. Bàbá wa OON wọ́n kí bàbá wa Láìlú àtìlẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Jimoh Ọládùnní Oyèwùmí CFR CON JP, bàbá wa kábíyèsí, wọ́n kí wọn. Allahu Akbar. Èrè bàbá ni bàbá wa ìmáàmù Àṣeyí Muhammad Masoud Adékìdáró, bàbá ìmáàmù Ọ̀yọ́, bàbá wa Àṣẹ́sùwàrà Muhammad Musairi, bàbá wa bẹ́ẹ̀ pé àwọn ní grand chief imam gbogbo Yorùbá lọ́hùn. Yorùbá ṣàjárí bàbá pẹ́.
Wọ́n jẹ́ president fún gbogbo League of Imam and Alpha. Àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mudiru Markaz.
Bọ́lá bàbá Mọ̀dúró Markaz wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Láti kí bàbá wa.
Bẹ́ẹ̀ ni bàbá wa àgbà, bàbá wa àfáàgbà fún gbogbo tí ń jẹ́ Ọ̀yọ́ State. Àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mufti M. Bákan náà bàbá wa àgbà, wọ́n ṣe bàbá wa ìmọ̀mọ́ àgbà fún gbogbo ìlú Ọ̀yọ́, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ní tí bàbá ń gbìyànjú láti sọ lẹ́ẹ̀kan
Bàbá ìmáàmù Ọ̀yọ́ ni tí bàbá gbìyànjú láti sọ Fún bàbá Mudiru.
fún bàbá wa Mùdírù. Ó ní pé mo ní wọn gbọ́ dáadáa.
Iná tó gbọ́ àgbẹ̀ yìí.
Àwọn náà wọ́n pòwe lẹ́nu àwọn bàbá wa.
Wọn náà bàbá náà wọ́n pòwe lẹ́nu àwọn àgbàlagbà.
Wọ́n ní bí bá a ṣe ọ̀bá ṣe.
Wọ́n ní bí bá a ṣe ọba ṣe.
Bá a lá ò lè rí nǹkan lá.
Kí ni bá a là fẹ́ lá?
Báwọn bá jẹ pírẹsidẹ́ǹtì ní.
Bàbá wa wọ́n sọ fún wa pé táwọn bá ń bẹ ní pírẹsidẹ́ǹtì ní ìsìn.
Ọ̀sán níbi okùn ti wá.
Ọ̀sán níbi tó kù ti wá. Allahu Akbar.
Bíbélà bá wá o.
Wọ́n ní bàbá wa Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilori. Bàbá wa. Bàbá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n bá bàbá wa kọ́ wọ́n rìn gẹ́gẹ́ bí ẹ̀tọ́ síwájú kó tó di pé bàbá wa Mudiru ọ sọ̀rọ̀ tí bàbá wa Aláìlúwà náà ó tún kí wọn káàbọ̀. A gbọ́dọ̀ ní àwọn ètò kéékèèké kan nínú ẹ̀ náà ní àfihàn yìí tá à ń ṣe yìí. Agbé látòrí bàbá wa Mudiru, gbogbo ayé ti mọ bàbá wọn, ṣẹ̀ṣẹ̀ nídìí pé èèyàn ń ta bánà. Àwọn abọ́sọ̀dọ̀ bàbá wa tọ́jà sí pé òdú ni wọ́n wọ̀ èyí ṣe àmọ̀fólókò. Kábíyèsí.
Bàbá wa Chief Imam Ìbàdàn, Chief Imam Ọ̀yọ́, gbogbo wọn nà ká sí bàbá kí bàbá yọ̀ bọ́ sí.
Gbogbo Allah náà. Wọ́n ní kí bàbá wa Mudir Markaz, wọ́n ní ká má bẹ̀rù. Nítorí pé àwọn tí a mọ̀ pé wọ́n nítorí pé kò sí ẹ̀rù mọ́. Kò sí ẹ̀rù fún yín. Wọ́n ní kì í sí ẹ̀yin ni.
Ẹ̀yin bí wọ́n ní ẹ̀kọ́ sórí òkè.
Ẹ̀yin kọ́ ni wọ́n ní ká ẹ bọ́ sórí òkè.
Àbá àti ń bẹ tí òkú ń bá.
Wọ́n náà bá àti bẹ tí ó fi gbà ká kú òjò sì ní kú láíláí, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori.
Mo ní àwọn ni wọ́n ní kó bí àwọn ní kí wọ́n.
Àwọn náà wọ́n ní kí wọ́n jókòó láàyè wọn bí wọ́n ṣe jó.
Wọn ò kó láyé ńgbà kankan.
Wọ́n ní wọn ò kú láyé nígbà kankan.
Ẹlòmíì àwọn kó láyé.
Ẹlòmíà máa kú láyé tó bá ti lọ ọlọ́ tó ń ta ayé rẹ̀ àti tọ́jẹ́nu.
Ọlọ́run. Ẹlòmíì ò ní lọ ńgbà kankan, yóò sì máa bẹ bí tí mo.
Ẹlòmíà ò ní lọ nígbà kankan, yóò sì máa bẹ bí ṣe ń bẹ.
Bẹ́ẹ̀ wá ní bàbá yìí ní ìsìn.
Máa bọ́ ẹ ṣe dúró. Bẹ́ẹ̀ ni ó rí.
Wọ́n ní tọ́lọ́ ń bún àwọn àgbàlagbà tí ò gún ẹnì kankan bí bàbá ṣe wá ń ṣe nì.
Yóò bá gun àfáà yìí náà bẹ́ẹ̀.
Tí ọba bùn bàbá wa yìí náà bẹ́ẹ̀.
Ó bùn yín ni iná ní àfi ní kẹ́ ẹ máa bọ̀ láàyè náà.
Nígbà tó di ní báwọn ẹ̀yin náà kí wọ́n ní ẹ ká bàbá Ṣéwù Ádámù.
Bàbá Ṣéwù Adam, wọ́n ní ká jókòó láàyè yìí. Látara bẹ́ẹ̀.
Látara bẹ́ẹ̀.
Ẹ̀rọ àkọjá Yorùbá ní Muhammad. Nígbà tá a jù báyìí náà lọ, bàbá wa Mudir Markaz, ọlọ́mọṣẹ́ ìdí kárí bàbá pẹ́. Gbogbo ládéládé lọ́balọ́ba ní bàbá máa rírì wọn tí wọ́n sì máa fi ọ̀wọ̀ fún. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé gbogbo àwọn ládéládé lọ́balọ́ba lọ́mọ rírì bàbá wa almarhum Sheikh Adam Habibullah. Àmọ́ rírì bàbá nígbà tí wọ́n ń bẹ láyé. Nígbà tí Ọlọ́run wá tún ṣe tí bàbá tó ń bẹ láyé báyìí, bàbá wa ti wá bọ́ sáàrin wa, wọ́n dé sí ìlú yìí, ìlú owó, ìlú ọlá, ìlú àlùbáríkà, ìlú ìbùkún tí sẹ́lú Ògbómọ̀ṣọ́. Wọ́n wá kí bàbá wa aláìlú Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa Alhaj Dr. Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta. Bàbá tó wá kí wọn. Ẹ ṣeun, bàbá tó wá kí wọn, àwọn náà ni bàbá Mudiru Markaz tèní, bàbá wa Sama'ata Sheikh Alhaj Habibullah Adam Abdullah Al-Alori. Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run, bàbá wa látàgége. Bákan náà bàbá wa ọ̀dánì láwọn nìkan, wọ́n rí pẹ̀lú bàbá wa.
Mo tẹ̀lé àwọn bàbá wa yìí.
Bàbá Alágége.
Mọ́mú Ìbàdàn. Gẹ́gẹ́ bí.
Wọ́n ní kí bàbá wa má wulẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní kí wọ́n má wulẹ̀ sọ̀rọ̀.
Wọ́n sá máa wo bàbá.
Wọ́n ní bàbá wa aláìlú Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ní kẹ́ ẹ sá máa wò. Allahu akbar kabira. Ọlọ́run.
Nígbà tó ẹ gbé bàbá ní ìsìn, ẹni aládé kẹta.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní bàbá bẹ́ẹ̀ pé bàbá wa Ajagungbadé kẹta, wọ́n lè sọ fún wọn yìí pé Ajagungbadé kẹta.
Kìí ṣe pé àwọn
Allahu akbar.
Máa gbọ́, kìí ṣe pé àwọn ni wọ́n jẹ́ àkọ́kọ́.
Wọ́n ní táwọn ń sọ ni pé kìí ṣe pé àwọn bàbá wa aláìlúwà ni wọ́n jẹ́ àkọ́kọ́ nílùú yìí.
Ó fi hàn pé Ọlọ́run ti mú wọn wá lọ́jọ́ tó ti pẹ́, ó ti fi àwọn lélẹ̀ nínú ibi tó fi wọ́n lélẹ̀ sí, àwọn máa ń ṣe ẹlẹ́ẹ̀kẹta ẹ̀.
Ó fi mọ̀ yìí pé Ọlọ́run ọba ti mú wọn wá láti ibi tó ti mú wọn wá, Ọlọ́run wá padà wá ní kọjá pé nínú ibi tó ti mú wọn wá, àwọn ni wọ́n ń ṣe ẹlẹ́ẹ̀kẹta ti ṣe lọ́wọ́lọ́wọ́.
A dá wọn lọ́lá.
Kìí ṣe pé a dá wọn lọ́lá.
A máa dá lómi lọ́lá ọba.
A máa dá ẹlòmíì lọ́lá, ṣùgbọ́n ń tọ̀hún ọba lè jẹ́.
Kò ní jẹ́ pé ó ṣe é rí.
Kò ní jẹ́ ipò ṣe é rí.
Àìṣe báwọn ló jẹ́ kí ṣíṣe rẹ̀ rọrùn fáwọn náà.
Àìwá ṣe bẹ́ẹ̀ tí bàbá wa láìlú Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, ọwọ́ ajẹ́ kọjá sí pé ṣíṣe tiwọn náà ìgbà ṣíṣe tí wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n tún mọ̀ ṣe lọ́la.
Mùdírù dáhùn pé bàbá ìmáàmù lòún tẹ̀lé wa.
Wọ́n ní bàbá Mùdírù tí wọ́n sọ pé bàbá ìmáàmù Ìbàdàn làwọn tẹ̀lé wá.
Lórí àga kan wọ́n jókòó, ẹni tí wọ́n bá jókòó lórí àga yìí tẹ̀lé nìkan.
Allahu Akbar. Wọ́n lórí àga gángan, ọ̀gángan àga ni bàbá Mùdírù Mẹ́ríkàsì tẹ̀mí jókòó sí, tí wọn ò sì sí jókòó náà jó. Ẹni tó bá wà lórí àga kì í tẹ̀lé nìkan lọ bìkan, wọ́n tẹ̀lé ni.
Ara àga tiẹ̀ tó kù yọ yàtọ̀ sí àga mi.
Wọ́n ní àga tí Mùdírù yìí ó yàtọ̀ sí àga míì.
Tí máa dé gbogbo èèyàn lọ́lá, adé ni àga tiẹ̀.
Wọ́n ní àga tí máa dé gbogbo èèyàn lọ́la, àtàdé ọ̀dà yìí ọlẹ́ ẹ̀yẹ ọlá àpọ́nlé ńlá dé ti bàbá Mùdírù. Iná lọ́wọ́ àfà tí Wọ́n làwọn bàbá wa wá tẹ̀lé wọn wá.
Àwa tẹ̀lé wa.
Bàbá ìmáàmù ilẹ̀ Ìbàdàn, wọ́n làwọn làwọn tẹ̀lé wọn wá. Nínú àwọn tó wá tẹ̀lé bàbá wa wá.
Lọ bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá mọ́mọ́ gbọ́dọ̀ ta ló tẹ̀lé wa.
Tó, ọ̀rọ̀ wa dojú ẹ̀. Wọ́n ní ká bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá wa ìmáàmù ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pé ta làwọn tẹ̀lé wa. Àlá wọ́n ní bàbá Mùdírù làwọn tẹ̀lé wa.
Lọ́dọ̀ bàbá wa ìmọ̀mọ́ Ọ̀yọ́ pé ta ló tẹ̀lé wa.
Wọ́n ní ká tún wá bẹ̀rẹ̀ àwọn tá wọ́n ní ká bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá wa Sheikh Masihu Adékídàró pé ta lẹ tẹ̀lé wa.
Wọ́n ní mùdírù wọ́n ti dá.
Pariwo ọlọ́pàá Allahu Akbar. Bákan náà.
Yóò bá kalẹ̀.
Irọ́ ni àdàbà àràbà lọ́rùn. Aṣọ lékelèké kì í dọ̀tí. Ọwọ́ ọ̀la ọba àtòkè. Gbogbo kálukú ló ní national item tiwọn.
Sọnù ẹ rí i pé àti ìbádẹ́bẹ̀ tí bàbá wa láyé àti ìnáwó báyìí. Bàbá rí bẹ́ẹ̀, ẹ̀tọ́ ni kí a mọ gbogbo àwọn tí wọ́n tẹ̀lé bàbá Mùdírù.
Ní tí bàbá ń gbìyànjú láti sọ lẹ́ẹ̀kan.
Bàbá ìmáàmù Ọ̀yọ́ ni tí bàbá ń gbìyànjú láti sọ.
Fún bàbá wa Mùdírù.
Fún bàbá Mùdírù.
Mo ní pé mo ní wọn gbọ́ dáadáa.
Iná tó gbọ́ àgbẹ̀ yìí.
Àwọn náà wọ́n pòwe lẹ́nu àwọn bàbá wa.
Wọ́n náà bàbá náà wọ́n pòwe lẹ́nu àwọn àgbàlagbà.
Wọ́n ní bí bá a ṣe ọ̀bá ṣe.
Wọ́n ní bí bá a ṣe ọ̀bá ṣe.
Bá a lá ò lè rí nǹkan lá.
Kí ni bá a là fẹ́